مرحبا يا رمضان، مرحبا يا رمضان.
Allahu akbar.
Allahu akbar.
Allahu akbar.
Allahu akbar.
Allahu akbar.
Allahu akbar.
La ilaha illallah.
La ilaha illallah.
Allahu akbar.
Allahu akbar.
Allahu akbar.
Allahu akbar.
Walillahi alhamdu.
Walillahi alhamdu.
Subhana zil izzati wal jabaruti.
Mímọ́ fọ́lọ́run ọba.
Subhana zil hayyi alladhi la yamutu.
Mímọ́ fọ́lọ́run ọba ọba alààyè tí ò ní kú.
Subuhu kudusu rabbul malaikati war ruh. Subhanallah walhamdulillah wala ilaha illallah wallahu akbar wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ọlọ́run á kí ọ.
Ọlọ́run á kí ọ.
Ọlọ́run á yìn ọ́.
Ọlọ́run á yìn ọ́.
Ọlọ́run á gbógo fún ọ.
Ọlọ́run á gbógo fún ọ.
Ọ̀ràn wa wáyé.
Orin wa wáyé.
Ó ní ká wá ṣe tiẹ̀.
Oní ká wá ṣe tiẹ̀.
Ó kí á má ṣe tiwa.
Ò ní a má ṣe tiwa.
Àmọ́ ó fẹ́ kí tiwa bo tiẹ̀ mọ́lẹ̀.
Àmọ́ ò fẹ́ kí tiwa bo tiẹ̀ mọ́lẹ̀.
Àkókò tó wá fún wa tá a máa fi sìn ẹ́, ó kéré nú àkókò tó fún wa pé ká máa lò lójú ọjọ́ ayé wa lọ.
Àkókò tó mú apá máa fi sìn ẹ́, ó kéré sí àkókò tá a máa lò lórí ìwájú ayé wa lọ.
Wákàtí 24 níbẹ̀ lójúmọ́.
Wákàtí 24 ní bẹ lójúmọ́.
50 ìṣẹ́jú la fi ń gbogbo ìrun àsùbá ìṣẹ́jú 5. Ìrun Ọ̀yọ́ àyílà àbí ẹgbẹ́ 10, àyílà bẹ́ẹ̀, ásírì bẹ́ẹ̀, magiribi bẹ́ẹ̀, ìṣáì bẹ́ẹ̀. Tó bá jù bẹ́ẹ̀ lọ, kọ́dà kò tiẹ̀, kò lè lo 10 ẹ̀ tán.
Ìyẹn ò lè lè sọ.
Àfi tó o bá fẹ́ tún bẹ lọ́hùn fúnra rẹ lókù. Èyí tó wá ní kí ọ máa wá jẹ́ tiwa ní ọ̀pọ̀. Ó lé kẹ́ máa wá nú Ọlọ́run ọba. Àmọ́ gbogbo tí wọ́n lè jẹ tí ẹ̀ tó kéré òun lọ́wọ́ lálùbáríkà lọ́pọ̀ ní ó kó ẹ̀ràn rìnrìn èyí tó jẹ́ tiwa tí ọ̀pọ̀ bá a bá ṣe dáadáa. Gbogbo wa Ọlọ́run jẹ́ dáadáa ṣe o. Ẹrú Ọlọ́run tó ṣe yìí fún ẹ, fẹ́mi náà, fúnra wa. Ọlọ́run dẹ́kunjàre gbogbo ohun tí ń jẹ́ ìran rẹ̀ fi rántí ẹ̀. Bá wa dùn ún nú, bá wa gbàdúrà ẹ̀, bá wa ṣe dáadáa fún un. Dáadáa tó ṣe fẹ́ ní kọ̀ọ̀kan, àtẹni tó mọ̀, àtẹni tí ó mọ̀, àtẹni tí ó nípìn bẹ́ẹ̀, àtẹni tí ò ní nípìn bẹ́ẹ̀. Gbogbo wa la rí i pé ohun tí wọ́n ṣe yìí dáa. Owó tó ná síbi rò pé kò gbọ́dọ̀ jẹ́ mílíọ̀nù, kò gbọ́dọ̀ jẹ́ mílíọ̀nù, kò gbọ́dọ̀ jẹ́ mílíọ̀nù. Ẹ̀yin náà ẹ wo bí nǹkan ti rí lóde ní. Ọfà yàn mọ́ra, ohun yàn, ihun tí wọ́n máa hùn ní kọ́nà kan máa ṣe fún un. Wá fún un lẹ́mìí àtàlàáfíà, àtòun àtàwọn tí wọ́n bí wọn papọ̀, àtòun àtàwọn tó jẹ́ kí wọ́n jẹ́ jọ ìran wọn lé ìyá lé bàbá. Ọlọ́run ṣàdúrà gbàdúrà gbogbo wa náà. Ọlọ́run ló àmẹ́ni tí ó kọ́kọ́ wọ̀ bí láyé. Ọlọ́run ló mọ̀.
Ọlọ́run ló mọ̀ ọ́.
Àmọ́ ilé ìdágbére ni.
Àmọ́ ilé ìdágbére ni.
Tó jẹ́ ilé ibi tá a ti máa pàdé ìmúra pé mo fẹ́ lọ pàdé Ọlọ́run.
Ilé ìmúra tá a ti múra fẹ́ni tó fẹ́ lọ láti lọ pàdé Ọlọ́run.
Iṣẹ́ rere, ìwà rere, ẹ̀sìn dáadáa tá a sìn tó fi jẹ́ sí pé ìkúrò ń bí pẹ̀lú pé a rí ọ̀dà, a ronú dáadáa sẹ́ni tó bá wọbẹ̀. Iṣẹ́ dáadáa, ìwà dáadáa, ẹ̀sìn, òun ni ọ̀wá mú ni kúrò ń bí lọ fi wọ sàárè. Ibikíbi náà bá lè ṣe ẹnìkan kan sí, Ọlọ́run kó ṣe ìgbésí ayé wa ní ibi tá a ti pèsè tó dáa tí ó dùn mọ́ àjọ tí wọ́n bá fi hàn wá. Kó gbàdúrà irú Ọlọ́run náà, ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run. Ẹ máa fẹ́ subhanallah, walhamdulillah, la ilaha illallah, Alhamdulillah.
Alhamdulillah. Subhana rabbil izzati wal jabaruti la ilaha la ilaha illallah, Alhamdulillah.
Alhamdulillah, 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 la ilaha illallah, Alhamdulillah.
Alhamdulillah. Alhamdulillah.
Ẹ̀yin máa gbẹ́mí sí báyìí. Alhamdulillah.
Èyí tá a fi àìmọ̀ ṣe, Ọlọ́run jẹ́ fìgbà gorí ẹ̀jẹ̀ wá.
Ìka àbà ìmọ̀ sí ọlọ́dàkùnrin àti orí ẹ̀jẹ̀ wa.
Má fi bà nǹkan jẹ́ fún wa.
Wọ́n fi ba nǹkan jẹ́ fún wa.
Ẹrú Ọlọ́run tó ṣe yìí, èyí nìkan kọ́ ló wà lọ́kàn rẹ̀ nínú iṣẹ́ rẹ̀.
Ẹ̀rú Ọlọ́run tó ṣe yìí. Èyí nìkan kọ́ ló wà lọ́kàn rẹ̀ nínú iṣẹ́ rẹ̀.
Àmọ́ ìtọ́lọ́run fún ṣe yìí, a bá kí Ọlọ́run, a bá fògo fọ́lọ́run, a bá dúpẹ́ fọ́lọ́run.
Àbí ìtọ́lọ́run fún wọn ṣe yìí. Àbá wọn kí Ọlọ́run. Àbá wọn kò fọ́lọ́run. Àbá wọn dúpẹ́ fọ́lọ́run.
Gbogbo àìmọye èrò tó kúkú lọ́kàn rẹ̀.
Gba ìmọ̀ èrò tó dúkù lọ́kàn wọn.
Wípé bọ́lọ́ bá fẹ́ ṣe, tó bá rí báyìí, mo fẹ́ ṣe, ìwọ ló fún un léyìí ṣe, má ṣàfún léyìí tó kù náà ṣe.
Mo fẹ́ ṣe, tọ́ bá rí báyìí, mo fẹ́ ṣe. Wọ́n ló fún léyìí ṣe. Bàtà ìfún léyìí tó kù náà ṣe.
Ọlá amínà, amínà, gbogbo wa náà tá a ṣàmì àdúrà tá a ṣe fún Ọlọ́run kó ṣàwa náà lẹ́ni tí rí nǹkan lè ṣe láyé.
Ọ̀la àmín, àmín. Àwọn náà ta sàmì àdúrà tá a ṣe fún wọn. Ọlọ́kọ̀ọ́sọ̀ wa náà lẹ́ni tí nǹkan lè ṣe láyé.
Ọlá àná Muhammad, ọlá alukuranas, ọlá Fatiha.
Lánàá Muhammad, lánàá kálá sí. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Ar-Rahmanir Rahim. Maliki Yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdinas siratal mustaqim. Siratal ladzina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin.
Adina, Adina, amínà.
لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا.
لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا.
لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا.
لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر
الله كثيرا.
Ní dáadáa àtìní náà gẹ́gẹ́ bí pé méjì méjì lọ́dà gbogbo nǹkan. Ó ti wá parí gbogbo nǹkan tó fẹ́ tó wù pẹ̀lú ìgbà pẹ̀lú àṣẹ rẹ̀ àti ìmọ̀ rẹ̀ nípa gbogbo ohun tí ń jẹ́ àṣírí àti àṣírí níbi tó fi pamọ́ sí, èyí tó fi yéèyàn àti èyí tí ò fi yéèyàn tó jẹ́ kóun náà nìkan lọ́mọ. Lákòókò rẹ̀ bá tó yọ máa wá jáde, ó ti parí gbogbo mọ̀fẹ́ ó wù mí. Ọ̀dà bẹ́ẹ̀ máa jáwò kọ́ṣe ó ti parí ẹ̀ sára ànábì. Èyí ni ọ̀fẹ́ má ṣe é, wọn náà tó máa pààyàn láṣẹ kọ́ má ṣe é. Ẹni tó bá gbọ́ níbi pé máa ṣe é, Ọlọ́run fẹ́ bẹ́ẹ̀ lọ́ba ládàá. Ẹni tó bá gbọ́ tí ò bá gbà yóò jẹ ìyà. Ọlọ́run ní jẹ́ èèyàn ìyà láì kọ́ láì kò jẹ́ kó mọ ìdí tó fa ìjẹ níyàwó. Kò sì ní í ṣe eré fún yàn kọ́ má jẹ́ pé ọmọ ìdí tó fi jẹ́ kó ṣe orí làkọ́ ní káàdá kan. Fi rasulillahi uswatun hasanatun liman kana yarju Allaha wal yawmal akhira wa dhakara Allah.
كثيرا.
Ọlọ́run ní dájúdájú mo ti parí ẹ̀.
في رسول الله أسوة حسنة
Wọ́n parí ẹ̀ sára ànábì nínú ìgbésí ayé ẹ̀, nínú iṣẹ́ tí mo rán àti ohun tí mo dá lé lórí. Gbogbo mo fẹ́ níbi tó ti bẹ̀rẹ̀ débi tó parí sí tó bẹ̀rẹ̀ lórí Ádámù tí wọ́n bá bọ̀. Lánàbí kọ̀ọ̀kan, ànábì kọ̀ọ̀kan, ànábì kọ̀ọ̀kan tó jẹ́ pé wọ́n ń gbogbo tó lọ wọn bá fi àwọn tó gbọ́ tó gbà ń bẹ nínú wọn. Àwọn tó gbọ́ tí ó gbà ó ń bẹ nínú wọn. Ó wá dàbí ọmọ kékeré tá a ṣẹ̀ṣẹ̀ bí tí ọmọ wa dàgbà bẹ́ẹ̀ ní Ìsìláàmù bẹ̀rẹ̀ lọ́dọ̀ ànábì wa Ádámù díẹ̀ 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 ní kọjá sọ́dọ̀ àwọn ànábì kọ̀ọ̀kan ọlọ́dọ̀ gbogbo bẹ́ẹ̀ ọlọ́dọ̀ Ibrahima gbogbo lọ́dọ̀ Ibrahima ọ̀nbọ̀ ọ̀nbọ̀ ọdún ká àwọn tó kàn láàrin agbègbè gbogbo wọn gbogbo wa ká ànábì wa kò máa ń bá
أسوة حسنة.
ọmọ jẹ́ sí pé òun Nínú ẹ̀sìn tí Ọlọ́run ọba ní sára tó fún àwọn ànábì Ọlọ́run ọba ní àbí tó fi pamọ́ sí wọn lára. Wọ́n wá dára ẹnìkan bọ́ sára ẹnìkan, ó ń dàgbà sí díẹ̀ díẹ̀ díẹ̀, bọ́mọdé ti ń dàgbà. Ló lè pé bá ti bí ọ̀tọ̀, bí ó ti rí lẹ́gbàdá bí náà ọ̀tọ̀. Ọlọ́run ní kò lè parí gbogbo ẹ̀ bẹ́ẹ̀, ọwá dé gbogbo ẹ̀ níbẹ̀rẹ̀ ayé, àtàrí ayé àti ìparí ayé, ọwá lè parí gbogbo ẹ̀ sínú Al-Qur'ani.
أسوة حسنة.
Ànábì tó wá gbé ìfún pé máa lọ fi jíṣẹ́, ó ṣe é ní àwòkọ́ṣe rere, àwòkọ́ṣe tí kóríire bá ní, àwòkọ́ṣe tí mú kí ṣe àlùbáríkà bíbù ní jẹ́ ní ọlọ́wọ́ ọba, ó sì wà tó àsánà tó.
حسنة
Èyí tó dáa jù nínú àwòkọ́ṣe, mo fẹ́ gbọ́, mo fẹ́ rí bẹ́ẹ̀, Ọlọ́run tó sì máa jẹ́ kó máa kò lè parí sára ànábì.
لمن كان يرجو الله واليوم الآخر.
Gbogbo ẹni tó bá ju ọ̀rọ̀ rẹ̀ lẹ̀ fọ́lọ́run, tọ́lọ́run bá lórí gbogbo nǹkan òun ní í ṣe gbogbo tá a bá fẹ́, ọwọ́ Ọlọ́run ló wà, kọ́ wá bọ́ sí ọwọ́ ẹ̀ ló wà, kọ́ má bọ́ sí ọwọ́ ẹ̀ ló wà, ọjẹ́ bàtà fẹ́ lọ́bọ́ sí ọwọ́ ẹ̀ ló wà, ọjẹ́ bàtà àbí tá a ti já kùkú pé tó ó sì wá ṣe Ọlọ́run ní ọwọ́ mi ní gbogbo ẹ̀ wà ní máa ká náà yarí tó la ẹni tó gbọ́ lọ́wọ́ ọba tó lórí gbogbo ọ̀rọ̀ rẹ̀ lẹ̀ fọ́lọ́run ọba wà ní àwọn àtọ́jọ́ bẹ́ẹ̀ ibi tí nǹkan padà kó sí wàsákàrà àlá.
يرجو الله واليوم الآخر.
Kò sí nǹkan tí ọ̀gbọ́n tí ò ní rántí Ọlọ́run ọba bẹ̀. Kò sí ohun tí ó fẹ́ ṣe tí ò ní rántí Ọlọ́run ọba. Ìrántí Ọlọ́run ọba, àwọn ẹni Ọlọ́run ọba, àṣejù a máa wá wọ̀ lọ́dọ̀ àwọn tí ó mọ̀. Ó yé wọn ni wọ́n fi ń ṣe láṣẹ tó ṣe. Wàsákàrà láha ààrẹ tí ń tún rántí lọ́sàn-án láàárọ̀ lálẹ́ lóru ní gbogbo ọgbà. Wọ́n jẹ́ pé wọ́n rántí Ọlọ́run ọba. Irú ẹ̀ lọ́lọ́wọ́ bá fẹ́ lọ́dọ̀ gbogbo èèyàn gbogbo ọ̀pọ̀ lọ́dọ̀ ànábì tó ní àmì kọ́ṣe rẹ̀ kò sí láwùkọ́ṣe.
ولما رأى المؤمنون الأحزاب قالوا هذا ما وعدنا الله ورسوله وصدق الله ورسوله وما زادهم إلا إيمانا وتسليما.
ولما رأى المؤمنون الأحزاب قالوا هذا ما وعدنا الله ورسوله وصدق الله ورسوله وما زادهم إلا
Ó dòjìjì lọ́dọ̀ àwọn ará ilé wọn, ìyàwó ọmọ, ẹbí ará wọn láti Ọlọ́run ti sọ fáwọn tẹ́lẹ̀, Ọlọ́run ti sọ fáwọn ẹbí àti ti sọ fáwọn tẹ́lẹ̀, àwọn ẹ̀sìn ìgbàgbé tó bá ti dé ìgbàkigbà tó bá yá ṣíṣe náà ní àádá.
ما وعدنا الله ورسوله.
Ọlọ́run ti wí bẹ́ẹ̀, ó ti ṣàdéhùn pé ń bọ̀, ó sì dé. Àwa náà ṣàdéhùn pé tó bá dé, a ṣe gbogbo ní a ṣe.
وصدق الله ورسوله.
Ọ̀rọ̀ gbogbo ọ̀rọ̀ Ọlọ́run máa ní jókìtọ́ ní jódodo wàrà sùn. Ọ̀rọ̀ ànẹ́bì náà máa jókìtọ́ máa jódodo.
وما زادهم إلا إيمانا وتسليما.
Màmá sáàdàwó, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ kò lè kankan kún lára wọn ìlà ìmọ̀ náà wà tẹ̀sí ní mọ́ ìgbàgbọ́ òdodo ló kó fi kún ìdílé lára wọn tẹ́lẹ̀ wà tẹ̀sí ní mọ́ àti dídúrà lẹ̀ fọ́lọ́ ọba.
من المؤمنين رجال صدقوا الله ما عاهدوا الله عليه ومنهم من قضى نحبه ومنهم من ينتظر وما بدلوا
تبديلا.
Ọ̀pọ̀ nínú àwọn olùgbàgbọ́ òdodo ìjáàlú àwọn èèyàn kan wọ́n pọ̀ sọ́dà kò mọ ààrùn àlẹ́.
رجال.
Ọlọ́run tó bá ṣe báyìí fún Ọlọ́run fẹ́ kó ṣe. Lọ́nà bá wá ṣe ohun tí wọ́n ṣàdéhùn lọ́nà bá kó ṣe, wọ́n wá kó ṣe. Tàbí Ọlọ́run bẹ̀ wọ́n ṣẹ́ ni lọ́jọ́ pé àkókò ń bọ̀ tí wọ́n sì pé tó bá ti dé, á ṣe gbogbo àdéhùn tí wọ́n ṣe fọ́lọ́run ọba máa mú ṣẹ pẹ̀lú ìgbàgbọ́ àti ìbẹ̀rù Ọlọ́run ọba.
ومنهم من قضى نحبه.
Wọ́n wà ní àwọn tó já sí pé ikú lè pa kó tó di pé ìṣẹ̀lẹ̀ yẹn ó ṣẹlẹ̀. Wọ́n wà ní wọn ẹ̀ tó já sí pé ó lè jẹ́ bàtíjẹ̀ yẹn bá ṣẹlẹ̀ ní ikú ọ̀pá wà mí ní máa yà sí.
ومنهم من ينتظر.
Ó lè jẹ́ láàárín kìíní ẹ̀ làwọn kan kú sí. Wà mí ní òun máa yà sí. Ó kúkú náà làwọn náà kú. Wọn ò torí ẹ̀ yẹra kí wọ́n sá. Wà mí ní òun máa yà sí.
من ينتظر.
Wọ́n wà nínú àwọn tó gbà wọn náà retí kébi tí wọ́n já sí àwọn náà wọ́n já sí bẹ́ẹ̀. Báwọn bá sì kú sójú ogun àwọn padà kú náà ni.
وما بدلوا تبديلا.
Wọn ò yí ọ̀rọ̀ Ọlọ́run ọba kúrò níbi tí wọ́n jọ gbé sí pẹ̀lú Ọlọ́run ọba àtànábì wọ́n bá dàlù ẹ̀mí rẹ̀. Wọ́n ṣe bẹ́ẹ̀ níyà jíjí àwọn ọmọ ọ̀sán àdìdí nàbí sí dígìrì wáyò àrùn nígbà ní mùnáfíkì nàbí ìṣá àwọn àtúkò bàálẹ̀ iná àdáhàbà.
غفورا رحيما.
ليجزي الله الصادقين بصدقهم.
Ọlọ́run máa ṣe bẹ́ẹ̀ láti mú òdodo ṣẹ fún agbódodo sòdodo sòdodo lọ́kùnrin lóbìnrin ikú pé funfun. Tí wọ́n jẹ́ àwọn agbó òdodo sòdodo sòdodo fọ́bà òdodo lórí gbogbo ohun tó wọ́n ṣe. Kọ́lọ́run lè san wọ́n lẹ́san lọ́jẹ́ kí wọ́n ní bẹ́ẹ̀.
ويعذب المنافقين إن شاء ويتوب عليهم.
Ọlọ́run sì tún ṣe bẹ́ẹ̀ nítorí kó lè fìyà jẹ àwọn tó tó lórí méjì tó jẹ́ pé wọn ò fẹ́ràn Ọlọ́run, wọn ò sì gbàgbọ́ náà, wọn ò gbà fánẹ́bì. Wọ́n kàn ta ànábì ní wàyọ̀ agbébà ní múnáfíkì ìṣá fún àwọn tó jẹ́ múnáfíkì olójú méjì, wọ́n dára òun wọ́n dára àná.
إن شاء ويتوب عليهم.
Gbogbo tó wá mú wọn ṣe bẹ́ẹ̀ kó yé Ọlọ́run. Ọlọ́run ní kó bá fẹ́ kó lè forí jì. Bí wọ́n bá sì forí wọn, wọ́n jẹ ìyà tí wọ́n ṣe.
إن الله كان غفورا رحيما.
Ọba aláforíjì ní aláforíjì kúrò ní Rahima. Aláàánú oníkẹ̀ẹ́ni èyí tọ́rọ̀ ìkó wa bá já sí. Òun náà lọ́lọ́run ọba ó ṣe pẹ̀lú ẹ̀ pẹ̀lú àkọọ́lẹ̀ tó ti wà nílẹ̀ tó tó ṣe. Wàrà dágbáwò.
الذين كفروا بغيظهم لم ينالوا خيرا.
Àwọn àjòjì dídẹ̀ sórí ohun tí wọ́n fẹ́ ṣe. Wọ́n pinnu, wọ́n gbé kalẹ̀, wọ́n sì gbà fúnra wọn, wọ́n sì rí ṣe, àmọ́ kò jẹ́ bí wọ́n ti fẹ́.
ورد الله الذين كفروا بغيظهم لم ينالوا خيرا.
Gbogbo àwọn abínú Ọlọ́run ọba, abínú ẹ̀sìn Ọlọ́run ọba, abínú ànábì tó ránṣẹ́. Rádàlá òdàbí nàkàfàrú
كفروا بغيظهم.
ìbínú ní mú ẹni tí ọ̀fẹ́ rẹ̀ ẹni máa palẹ̀ mọ́ gbogbo tó fẹ́ ṣe. Yóò bí gbogbo yóò kọjá yóò bọ́ sójú. Ọlọ́run wá dá wọn padà pẹ̀lú gbogbo bínú ọjọ́ bí. Tá a bá ti ṣe é báyìí yóò rí báyìí, Ọlọ́run ẹ ṣe kó sì ní rí bẹ́ẹ̀.
لم ينالوا خيرا.
Gbogbo ohun tí tara ara rẹ̀ jáde tí wọ́n fẹ́ lórí èrò àdúgbàlẹ̀ mú wọn kò rí bẹ́ẹ̀ lábíyàgbà
خيرا.
dáadáa kan ò ṣẹlẹ̀ fún ọmọ òsì rí wàkánà ńlá.
وكفى الله المؤمنين.
Wákàfà ńlá wọlé ní ìdàlẹ̀kìtàlà Ọlọ́run gba ìdájà ọgọ́rùn àwọn ọmọ mi ní ọgọ́rùn wọn dùn. Kàfáyé mú mi nínú ó tó wọn nípa pé àwọn ọjà mọ́. Ìjà tí wọ́n bá jà kò tó nǹkan kan tó fi dá sí pé Ọlọ́run fún wá pín wọn ní èrè pé wọ́n kàn sára sí i.
وكان الله قويا عزيزا.
Ọba alágbára tẹ́nìkan ò nírú agbára rẹ̀ lọ́lọ́run ọba. Àzíza ọba ní òṣè kọlù lọ́lọ́run ọba.
وأنزل الذين ظاهروهم من
Kejì. Tọ́já sí pé àwọn náà jẹ́ ní tó fà lára àwọn ànẹ́bí ọlọ́ọ̀bá àwọn wọn ti dà. Àdàdínà lọ́rọ̀
من أهل الكتاب من صياصيهم.
àwọn tó jẹ́ pé wọ́n jáde, wọ́n fara kún wọn bí wọ́n kọ́ jáde nínú ilé wọn ní kìrì.
وقذف في قلوبهم الرعب.
Ìmúra tí wọ́n múra jáde, wọ́n jáde báyìí jìnnìjìnnì. Ọlọ́run ọba ẹ̀rù jèjì. Ọlọ́run dá sínú ọkàn wọn, ọkàn gbaṣẹ́ kò fún ọ lára balẹ̀. Ọkàn bá ti lálàáfíà yóò ràn ara.
فريقا تقتلون وتأسرون فريقا.
Àwọn kan nú wọn tàbí tòlóòna wọ́n jà, wọ́n pa wọn, wàtá àṣìrò.
ويأسرون فريقا.
Àwọn kan nú wọn ọwọ́ tẹ̀ wọ́n, wọ́n gbé wọn dè, wọ́n wá fi ìyà àwọn tí wọ́n gbà lérò tí ọ̀pọ̀ sí wọ́n fi jẹ wọ́n.
وأورثكم أرضهم
Gbogbo ohun tí wọ́n ní ọ̀pá rẹ̀, èyí tí ọ̀pá rẹ̀ tó ṣe é lo, èyí tó ṣe é jẹ lógún, ó di tẹ́lẹ̀, ó di tànẹ́bí àti tàwọn mùmínì, ó di ti Ìsìláàmù.
وديارهم وأموالهم
Ilé tí wọ́n kọ́ sórílẹ̀ àti ilẹ̀ tí wọ́n ní àti gbogbo ohun tí ń jẹ́ àyè àṣírí wọn, ó di tọ́lọ́run ọba.
وأرضا لم تطئوها.
Àti èyí tó kùkù níbi tó jẹ́ pé àwọn náà ló ní àmọ́ ìdí ìdébẹ̀ láti ṣe nǹkan síbẹ̀, ọbẹ̀ pẹ́bílẹ̀ wà lọ́dọ̀ tiwa náà yìí. Pẹ̀lú mélòó la fẹ́ lò? Bẹ́ẹ̀ bá lọ ẹ̀rọ àwọn tó sí. Èyí tí wọ́n fọwọ́ kàn tí wọ́n èdí ìdé tí wọ́n tí ìrònú èyí tí wọ́n ṣe síbẹ̀. Gbogbo ẹ̀, Ọlọ́run kó gbogbo ẹ̀, ọgbà lọ́wọ́ wọn kó fún Mùsùlùmí.
وكان الله
على كل شيء قدير.
Ẹ̀yin gbọ́ pé Ọlọ́run bá ṣe kejì ló ní èèwọ̀. Ọ̀díra ni alágbára ni lórí gbogbo tó bá fẹ́ ṣe.
يا أيها النبي
Ọlọ́run tó gbogbo ànẹ́bì òjíṣẹ́ mi, ọ̀rẹ́ mi, olùfẹ́ mi.
قل لأزواجك إن كنتن تردن الحياة الدنيا وزينتها.
Sọ fún wọn, pé wọ́n kọ́ dá wọn lẹ́kọ̀ọ́, pé wọ́n kó fún wọn ní mímọ̀, pé wọ́n kó júwe Ọlọ́run bá fún wọn, sọ Ọlọ́run kalẹ̀ sára wọn, kíbẹ̀rù Ọlọ́run ọba àtìfẹ́ Ọlọ́run ọba tí mú ní máa ṣe Ọlọ́run ọba tí sì mú ní káwọ́ kò ní ìtọ́jú ọ̀dá. Sọ fún wọn, dá wọn lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀.
إن كنتن تردن الحياة الدنيا وزينتها.
Ẹkùn tún nà ẹ bá jẹ́ ẹ́ torí nígbà àyà dàgbò ní wà sí iná làá.
تردن الحياة الدنيا.
Ẹ bá fẹ́ ayé, ẹwà ayé, ọ̀ṣọ́ ayé, gbogbo ẹ̀ lóhùn yìí, ọ̀nà kò tọ́ máa ń wà ọmọdé wọ̀nyí. Kò sẹ́ni tí dáadáa o, kò sẹ́ni tí ọ̀fẹ́, kò sẹ́ni tọ́lọ̀ ọba ṣe fún. Èyí tí ó di wa lọ́wọ́ tó bá ṣe náà ni tí ò ní jẹ́ máa rántí ọlọ́wọ́ bá ká máa lò ó sí lọ́fẹ́ ní kọ́lọ̀ máa fi rántí wa. Wá bí kú sọ fún wọn, èyí dá èyí ọ̀dà ikú túnà ẹ̀ bá jẹ́ orí dárí àyà àtàkùn ní àwà sí iná bá fẹ́ yìí ayé àti dáadáa ayé.
تردن الحياة الدنيا وزينتها وتعالين
Ẹ máa bọ̀ wá, kò fẹ́ dà nílẹ̀. Ẹ súnmọ́ mi, ẹ papọ̀, ẹ wá kẹ́kọ̀ọ́.
أمتعكن وأسرحكن
سراحا جميلا.
Ìyẹn ní pé bá bá jóun ló wù yín tó fi já sí pé ẹ̀ ní gbọ́rọ̀ mọ́. Ẹ̀sìn tí máa ṣe tọ́lọ́wọ́n bá máa ẹ máa wá dààmú mi. Bàtà lẹ́yìn ẹ wá kò máa tẹ̀ kó nà. Máa kò ní ìwú tó yẹ kí ìlú ọkọ̀ tó bá fẹ́ kọ ìyàwó àbí ìyàwó tó fẹ́ kọ ọkọ kí wọ́n fún un lọ́yìn tó yẹ. Wà ó sáré ọkọ̀ náà
وأسرحكن
جميلا.
Máa kọ ìlọ́nà tó gbàdá tí kìí ṣe kíkọ tẹ̀sí, kìí ṣe kíkọ taburú.
Sàráhà tèmi tó lọ́wọ́ fẹ́ mi tí mo sì fẹ́ mi. Ẹ bá fara mọ́ ká máa jọba, ẹ bá fara mọ́ mo yọ̀ǹda yín, ẹ máa lọ.
وهن تسع فطلبن منه من زينة الدنيا ما ليس عنده.
Wàyí,
وهن تسع، النساء تسع.
àwọn ìyàwó ànábì wọ́n ń jẹ́ mẹ́sàn-án.
صلى الله عليه وسلم.
طلبن منه من زينة الدنيا ما ليس عنده.
Ohun tó jẹ́ pé wọ́n rí níta nínú àwọn ọ̀ṣọ́ àti ẹwà àti dáadáa ohun tá a fi ń ṣe, ohun tá a fi ń kẹwàá bára ẹni àti ohun tá a fi ń pọ̀ ọ̀ṣọ́ bára ẹni téèyàn fi máa ń ní àrígbọ̀n àbí kó rí ni láti kọ́ ohun sì ṣe sára ẹni. Wọ́n wá yà á lẹ́yà, wọ́n wá bá ànábì, àwa náà fẹ́ báyìí. Èyí báyìí wù wá, èyí báyìí á fẹ́, èyí báyìí ṣe é fún wa. Máa lẹ́sẹ̀ níyàwó ọ̀hún dánábì ọ̀lágbára láti ṣe. Òun ni wọ́n wá bá nábì wọ́n láwọn fẹ́ ànábì náà ò ṣe sí lóbi pé wọ́n lọ́bàá wọn sọ̀rọ̀ pé wọ́n jẹ́ pé ó ti tó yín ẹ̀ máa lọ. Èmi náà yóò dá yín, ẹ fi mí lẹ̀, ẹ má bà mí iṣẹ́ jẹ́, ẹ sì má bèmí náà jẹ́.
وأسرحكن سراحا
جميلا.
Ikọ̀ tó dáa ní màá fi kọ̀ ìwà yìí kú túnà nígbà láàárọ̀ súnà àṣírà. Àmọ́ tó bá jẹ́ pé Ọlọ́run ọba ló pàtàkì lọ́dọ̀ yín, ó ti pàtàkì lọ́dọ̀ mi. Ọlọ́run ọba náà ló jẹ́ pé ọkà yín láyà, òun lẹ̀ ń sá fún, lẹ̀ ń bẹ̀rù, lẹ̀ sì fẹ́. Tẹ́ ẹ fi lékè gbogbo ohun tí ẹ rí nípa àmì ọ̀ká láti ṣe èyí o.
ورسوله.
Wọ́n sì tún fẹ́rẹ̀ mi náà, ẹ̀gbà fẹ́mi náà, pẹ̀lú bọ́lọ̀ tí ní kí n lágbára àti kí n jẹ́.
والدار الآخرة.
Gbogbo tó ní kí n jẹ́ níṣẹ́ àtàwọn tí bá jẹ fún tí wọ́n bá gbà tí wọ́n fi ṣe é lẹ́yìn tí ń jẹ́ ọ̀run tó jẹ́ pé èmi náà fẹ́ bẹ́ẹ̀ mo fi gbà fọ́lọ̀ wọn bá bẹ́ẹ̀ tí wọ́n bá fẹ́ bẹ́ẹ̀ tẹ́ bá gbà wípé ẹ lẹ́yìn lẹ́yìn dáadáa.
فإن الله أعد للمحسنات منكن أجرا عظيما.
Gbogbo àwọn tó rí bẹ́ẹ̀ lánàá nínú àwọn tó jẹ́ àwọn alágbọ̀ọ́gbà ẹwà àwọn ò gbé wọn lọ ọpọlọ lọ́wọ́ wa, ẹwà àwọn ò sì ṣí wọn lọ́wọ́ àti máa ṣe dáadáa lánàá pẹ̀lú yín. Ọlọ́run gbogbo wọn ni wọ́n gbẹ̀san àti iná ẹ̀san rẹ̀.
يا نساء النبي من يأت منكن بفاحشة مبينة.
Ọ̀wọ́ ìgbéyàwó ànábì ní ibẹ̀ lára yín, àpọ́nlé ìgbéyàwó ànábì ní ibẹ̀ lára yín. Yá nìsá ànábì, ẹ̀yìnyàwó ànábì, máa yá tí ní kún náà ìṣàtẹ́
من يأت منكن بفاحشة مبينة
ẹni tó bá ṣèṣekúṣe tí ṣekúṣe wù tó bá lọ ṣe láṣírí ẹ̀ bá tú mo bá yìí lẹ̀ tí ọyọ́ ṣe àṣírí tú síta.
يضاعف لها العذاب.
Ìyà ìyà èèyàn méjì ló nìkan jẹ.
ضعفين.
Màá gbọ́kùn ìyá rẹ̀ ní lẹ́yìn lè fi jẹ lòmíì.
وكان ذلك على
على الله يسيرا.
Bí kìí ṣe bẹ́ẹ̀ ọ̀rọ̀ ọ̀rùn tó bẹ́ẹ̀ gba ìyá nábì. Nǹkan kí nǹkan wá wẹ̀ wá lọ ṣe iyì tẹ́gbà ẹgbẹ́ yìí ni. Àyá máa fi kan dí kan ní. Wọ́n bá sì ṣe àmọ̀ ọ̀nà. Bẹ́ẹ̀ bá dán òun tó bá yọ ẹ̀jẹ̀ ìyà. Òní jẹ́ ìtọ́ jíjẹ àwọn míì tó ṣẹ̀ṣẹ̀ rú ẹ̀ tí yóò dùn tí wọ́n lọ.
ومن يقنت منكن لله ورسوله
Ẹni tó gbọ́ tó gbà tó dúró lẹ̀ pátápátá fọ́lọ́run ọba àtànábì wà láàmà.
وتعمل صالحا
Tó jẹ́ pé ìwà rẹ̀, iṣẹ́ rẹ̀, ìṣesí rẹ̀, òun ló mú níṣẹ́ ní ṣe lóhùn tí ha.
أجرها مرتين.
Ẹ̀san díẹ̀ náà, ẹ̀san dáadáa rẹ̀ yóò tún ju tàwọn ẹgbẹ́ ẹ̀ tó ṣe. Ẹ̀san méjì, ẹ̀san yẹn méjì láàṣẹ fún. Àbí bẹ́ẹ̀ kọ́, ayọ́jẹ̀ èrè láyé òkú jẹ́ lọ́rùn.
وأعتدنا لها رزقا كريما.
A sì ti tó níyì tó pọ́nyàn lé tọ́lá Ṣe fún yín.
يا نساء النبي.
Ẹjẹ́ ní sọ fún yín bá láyé ọ̀bá máyè tó ní ọ̀bá mọ̀ yẹ fi hàn ẹjẹ́ ọmọ hàn yá ní sáà nàbí. Ẹ̀yin ìyàwó ànábì lásìkò nà àárín ìlànà sáà ìyàwó ànábì lápẹ̀ yìí.
لستن كأحد من النساء.
Ìyàwó òjíṣẹ́ Ọlọ́run lápẹ̀ yìí. Ìyàwó ọ̀rẹ́ Ọlọ́run bá lápẹ̀ yìí. Ojú táwọn èèyàn fi kú ojú tó kọjá ojú tó fi kú àwọn obìnrin yìí.
إن اتقيتن.
Tẹ́ ẹ bá jẹ́ pé ìpáyà Ọlọ́run, bẹ̀rù Ọlọ́run lẹ fi ṣe gbogbo nǹkan lẹ́ni sáfò ní nǹkan tọ́nà Ọlọ́run ọ̀fẹ́.
ولا تخضعن بالقول.
Nǹkan tó bá fún yín lófin tá a fẹ́ kọ̀ fún yín.
لا تخضعن بالقول.
Ṣé ẹ̀rọ obìnrin àwọn onírànà ọkọ̀ ẹgbẹ́ aláwọ̀
Onírànràn òun ní bẹ̀lọ́dọ̀ àwọn obìnrin.
onírànà ọ̀rọ̀ bí wọ́n bá gbóhùn sókè, tí wọ́n bá rọrùn lẹ̀, tí wọ́n bá dé.
Onírànràn.
Lọ́rọ̀ tó jẹ́ pé téèyàn bá gbọ́ jìgìjì ní ọkùnrin ara rẹ̀ pé yọ ọdún. Ọlọ́run ẹ má ṣe bẹ́ẹ̀ o, ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀.
ويطمع الذي في قلبه مرض.
Nígbà tí ẹ bá ń sọ̀rọ̀ tó jẹ́ pé béèyàn bá gbọ́, yóò rìn lára, yóò kàn ẹ̀mí ẹ̀, yóò kàn ìsàlẹ̀, ìsàlẹ̀ ó wú yẹ tó fi máa wá lóòrùn kúrò àbíkọ́ máa lọ sí yí.
وقلن قولا معروفا.
Ẹ gbóhùn sókè, ẹ sọ̀rọ̀ bẹ́ẹ̀ wọ́n ti sọ̀rọ̀, ẹ má dẹ̀hùn, ẹ má ràn án. Ibi tọ́rọ̀ ìbò, ibi tọ́rọ̀ àáyà ibi Usmanu ló fi sọ̀rọ̀ ìbára rẹ̀ bábí kan ti rí bàbá ha obìnrin tá a bá ní káwọn náà méjì ìjọba ẹ̀há ni ẹ̀há kọ́lọ́ bẹ̀rẹ̀ ìṣẹ̀lẹ̀ lọ́sọ̀ ọjọ́ mẹ́ta lókun ìkéde.
وقرن في بيوتكن.
Ẹ má jáde jáde kí jáde kí jáde wàkárí náà ẹ fìdí mọ́lẹ̀ nílé, ẹ fìdí mọ́lẹ̀ nílé.
في بيوتكن ولا ولا تبرجن تبرج
Bàbá rújà lè dá
الجاهلية الأولى.
táwọn kan ti rí lánàá kẹ́sì tó gbalẹ̀ lọ́jọ́ pípò ìtàn lára wọn kí wọ́n dà á lẹ̀ fẹ́ sí àtọ́lọ́run. Ẹ má fara wé wọn o, bí nǹkan kí nǹkan tó dáyé ní sí gbogbo ẹ̀yin àfáà, gbogbo àwọn àfáà akọ́mọlẹ́kọ̀ọ́, akọ́yànlẹ́kọ̀ọ́, adáyànlẹ́kọ̀ọ́. Ẹ̀yin obìnrin, èyí kí mo wí, Ọlọ́run ló wí, torí ọ̀rọ̀ tọ́lọ́run bá fi rán àdébí àdébí gbéjà.
Sallallahu alaihi wasallam.
Ànábì ní la'ana Allah àwọn ànàbí sallallahu alaihi wasallam yad'anu
لعن الله
àlìwàsílà wal mustawsila awìlìwàṣímà wal mustawsila.
والمستوصل، لعن الله الواصلة والمستوصلة.
Ee, ẹ̀yin ìyá wa, ẹ dákun, ẹ lọ ṣe jí o. Ọ̀ṣọ́kọ̀ṣọ́ táwọn kèfèrí, àwọn ẹlẹ́sìn kẹsì àtàwọn tí ò pé iṣẹ́ lẹ́sìn táwọn èèyàn funfun kó wá láti fi ba ohun tó dáa jẹ́.
مرحبا يا رمضان، مرحبا يا رمضان.